Ní ìyàwó la wá gbé ọ̀rẹ́ wa, àní pẹ́ kó mọ jáde, ìyàwó la wá gbé.
Ìyàwó, bó ṣe tọ́jú ọkọ rẹ lọ́sàn-án ni ó máa tọ́jú rẹ̀ bódò àìkúkú farapamọ́ bọ́kọ ẹni.
Òye ọdún kan lónìí ká tún péjọ wá bẹ̀yìn ṣàjọyọ̀ ọmọ àjà.
Ọ̀gẹ̀dẹ̀ yìí gbọ́dọ̀ kó yàgàn ọmọ yọ̀yọ̀ nílé aládìí.
Kíyàwó bí sunkún ìwálẹ̀ sí.
Orí adé àjà ní mo bọ́ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba.
Ìtọ́jà ní ṣùkọ́ nípa ọ̀dà sẹ́wù.
Àjàní ló ṣe gbéyàwó ọmọ àgbólú ajé.
Ilé kú adílé ìyá ọmọdé sọ fún jẹ́ ìlérè o.
Ìyàwó ni mo yà wá ṣe ní tápà ní àyàn. Abísọ́lá dùn ní òkú oríire òní o.
Abísọ́lá ọmọ tápà lè pé ògbódò máa fàárọ̀ gbàṣẹ kúlíkúlí mú.
Àjàní ti jẹ́ àdùn níyàwó ẹ̀yàwó ní mẹ́rin lọ́lọ́lọ́dọ̀ mọ́ ọba.
Àjàní làwa bá dúpẹ́ abẹ́ Ọlọ́run ọba ni.
Adékúnlé ọmọ aláti Abdulrahman, mo kí ọ kú oríire.
Ní àbọ̀ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba.
Nínú